Look here, my angel. When you find yourself alone, tí mi ò sí lẹ́gbẹ̀ẹ́, just look around you. There will always be a shoulder to lean on. Okay?
I think negative to what you said now.
Why?
Look at the time. Ó ní nǹkan tá a jọ sọ náà. Ó yẹ kí n ti book casket báyìí. Ṣó dìgbà táwọn ọlọ́pàá bá ń fòkú ìyàwó mi ráre kí n tó mọ nǹkan tí mo fẹ́ ṣe ni?
Madam, we are here to invite you for questioning on the death of Mrs. Moji Abayomi Adisa.
Avaro.
Owó yẹn wá ń kọ́.
Then, where is the money?
Ibikíbi tó wọ́n yẹn bá gbórí sí, a gbọ́dọ̀ wá jáde.
Excuse me, ma.
Yes?
Please, can I take my leave?
No, not until when I'm done with this.